Àwọn adaranjẹ̀ tún ti gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn 14 ní ìpínlẹ̀ Benue nínú ìkọlù tuntun mìíràn èyí tí wọ́n ṣe sí ìpínlẹ̀ ọ̀hún. Ọkọ̀ ayárafẹ́fẹ́ ojú òfurufú fún ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí gómìnà Ṣèyí Mákindé rà ó ti balẹ̀ sílùú Ìbàdàn ní àsìkò yìí tí a fi ń kó ìròyìn yìí jọ. Àwọn agbébọn apanilẹ́kúnjayé ti dẹ́mi ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà légbodò látàrí wípé ó ṣe ìdíwọ́ fún wọn láti jí ènìyàn gbé ní ìlú Àbújá. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti gbẹ̀mí lẹ́nu àwọn alákatakítí 40, èèyàn 40, nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí ibùba wọn ní ìpínlẹ̀ Katsina. Èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, àwọn ènìyàn kan rèé tí wọ́n so pàǹpá pọ̀ tí wọ́n lu arákùnrin kan tí í ṣe ẹni 30 ọdún, wọ́n lù pa nítorí wípé ó yan obìnrin kan lálẹ́ ní ìpínlẹ̀ Kano. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau ti tẹ àwọn mẹ́ta kan èyí tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe na akẹ́kọ̀ọ́ kan pa pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wípé ó jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iPhone 12. Àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ iṣẹ́ láabi obìnrin kan rèé láti ìpínlẹ̀ Jigawa pẹ̀lú bí ó ṣe ti tan ọ̀rẹ́kùnrin rẹ̀ lọ sí ilé ìtura tí ó sì gún ọ̀rẹ́kùnrin rẹ̀ ní ọ̀bẹ ṣómṣóm tí ó sì tún gé nǹkan ọmọkùnrin rẹ̀ látàrí wípé ọ̀rẹ́kùnrin rẹ̀ fẹ́ fẹ́ obìnrin mìíràn. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Láti ìgbà tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu ẹni tí í ṣe alága àwọn darandaran ní ìpínlẹ̀ Benue, ìyẹn Miyetti Allah Association of Nigeria, ní ìṣẹ̀lẹ̀ láabi tí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, èyí tí àwọn adarandaran tó ti sọra wọn di darandaran tí wọ́n sì ń pa kúkúrú tó sì ń pa gígùn ní ìpínlẹ̀ Benue, tí àlàbọ̀rùn wọn sì ti ń padà dẹ̀wù mọ́ wọn ní ìpínlẹ̀ Benue báyìí ni wọ́n tún ti ṣe ìkọlù tuntun mìíràn ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí wọn ò dín ní 16, ìyẹn 16, nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí àwọn ìlú kan tó wà ní ìjọba ìbílẹ̀ Otukpo àti ìjọba ìbílẹ̀ Kwande ní ìpínlẹ̀ Benue. Àwọn tí wọ́n jẹ́ adaranjẹ̀ yìí tí wọ́n ti sọra wọn di darandaran yìí ni wọ́n ya wọ ìlú náà ní ọjọ́ Ajé àti ọjọ́ Ìṣẹ́gun àná, níbi tí wọ́n ti gbé ọ̀kadà alùpùpù wọlé tí wọ́n sì lọ bá àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ nínú oko wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀mí lẹ́nu àwọn àgbẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó kọ́kọ́ ṣẹlẹ̀ ní ìlú kan èyí tó ń pè ní Efeyi, èyí tó wà ní agbègbè Ugboju níjọba ìbílẹ̀ Otukpo ní ìpínlẹ̀ Benue, ibi tí wọ́n ti wọlé tọ̀ àwọn ènìyàn ọ̀hún nìkan bíi aago 4 òwúrọ̀ tí wọ́n sì pa ènìyàn tí kò dín ní 14, ìyẹn 14 níye, pẹ̀lú bí wọ́n ṣe ń yìnbọn sókè ní kíkankíkan tó sì ń gba ẹ̀mí lẹ́nu àwọn ẹni ẹlẹ́ni, ènìyàn elénìyàn. Àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ṣàdédé ni àwọn tí wọ́n jẹ́ darandaran ọ̀hún tó ti sọra wọn di darandaran báyìí ni wọ́n wọ inú ìlú ọ̀hún wá ní ìdájí kùtù àì, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọ ilé sí ojúlé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ àwọn ènìyàn tí wọ́n sì ń gba ẹ̀mí lẹ́nu wọn. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ìròyìn èyí tó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ láabi yìí fún odidi wákàtí 3 gbáko, ìyẹn láti aago 4 òwúrọ̀ títí wọ aago 7 òwúrọ̀, kò sí ẹnikẹ́ni tó dá wọn lọ́wọ́ kọ́, yálà láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni tàbí iléeṣẹ́ ológun. Àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn kan wo ojú Ọlọ́run fún ìrànlọ́wọ́ nítorí pé wọ́n bá wọn ní ẹ̀já fún èyí tí àwọn ò sì lè ṣe nǹkan kan lórí rẹ̀. Láti bíbẹ̀ náà ni wọ́n tún ti lọ sí ìjọba ìbílẹ̀ kan èyí tí wọ́n ń pè ní Kwande ní ìpínlẹ̀ Benue bákan náà, wọ́n sì tún lọ gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn méjì mìíràn ní ìjọba ìbílẹ̀ náà. Ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ Otukpo ní ìpínlẹ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Maxwell Ogiri, ni ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Otukpo, níbi tó ti gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí wọ́n jẹ́ 14 níye, tí wọ́n sì ti ń sa òkú wọn. Ṣùgbọ́n wọ́n sì tún ní ìgbàgbọ́ wípé ó ṣeé ṣe kí iye àwọn ènìyàn tó ti kú níjọba ìbílẹ̀ náà kí wọ́n ju 14 lọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́, àti wípé wọ́n tún wá ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò tí ì mọ ibi tí ọ̀pọ̀lọpọ̀ wà. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ alákatakítí yìí, tí wọ́n jẹ́ adaranjẹ̀, tí wọ́n ń domi àláfíà ìpínlẹ̀ Benue láàmú, ni wọ́n kàn ya wọ ìlú náà láì ṣe pé àwọn ẹni ọ̀hún ni wọ́n ṣẹ̀ wọ́n, tó sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ènìyàn tí wọ́n jẹ́ aláìṣẹ̀. Ó wá tún jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé agbègbè ọ̀hún ni wọ́n ti wà ní Inú fu àyà fu nítorí wípé ẹ̀rù bojo ni ó ń bà wọ́n, nítorí pé wọn ò mọ ìgbà tí àwọn tí wọ́n tún jẹ́ alákatakítí darandaran ọ̀hún tí wọ́n ti sọra wọn di darandaran ní àsìkò tí a wà yìí tí wọn yóò wá sí agbègbè náà láti tún wá ṣe wọ́n lọ́ṣẹ́, èyí tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ wọn kí wọ́n máa kúrò ní ìjọba ìbílẹ̀ ọ̀hún lọ sí ìlú míì. Bákan náà ni ó tún wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Benue wípé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ gbọmọgbọmọ àìsétò ààbò èyí tí àwọn tí wọ́n jẹ́ darandaran ọ̀hún tí wọ́n ti sọra wọn di darandaran báyìí tí wọ́n ń kó bá ìpínlẹ̀ náà, pàápàá jùlọ níjọba ìbílẹ̀ Òtúpò. Bákan náà ló wá jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò mìíràn tí wọ́n ń pera wọn ní Agro Ranger ni ó tún rawọ́ ẹ̀bẹ̀ sí wípé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n wá sí ìlú ọ̀hún àti ìjọba ìbílẹ̀ náà láti wá máa ṣe ìpàráàrò láti lè fi dènà irúfẹ́ ìjàmbá bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ó jẹ́ kó di mímọ̀ pé gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ alága ìjọba ìbílẹ̀ Òtúpò, gbogbo nǹkan tó yẹ kí òun pèsè fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ni òun pèsè fún wọn, bíi ilégbèé, ọkọ̀ èyí tí wọ́n máa fi ṣe ìpàráàrò àti àwọn epo èyí tí wọ́n máa rọ sínú ọkọ̀ wọn bí wọ́n bá fẹ́ ṣe ìpàráàrò ni òun pèsè fún wọn. Ṣùgbọ́n ó dunni jọjọ wípé àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún ni wọn ò bá wọn dá sí ọ̀rọ̀ yìí títí tí àwọn tí wọ́n jẹ́ alákatakítí darandaran ọ̀hún tí wọ́n fi ṣe wọ́n lọ́ṣẹ́ tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí kò dín ní 14 níye. Ó wá jẹ́ kó di mímọ̀ fún ìjọba ìpínlẹ̀ Benue wípé kí ìjọba tètè gbé ìgbésẹ̀ lórí dídaranjẹ̀ káàkiri láàrin ìlú ní ojúmọmọ, kí ìjọba bá wọn wá ojútùú síbi tí wọn yóò ti máa daran, tàbí kí ìjọba gbé ìgbésẹ̀ míì èyí tí wọ́n bá mọ̀ pé ó tọ́ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé òun wà ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ṣègùn ní agbègbè náà tí òun sì ń dúró de àwọn ènìyàn yìí tí wọ́n ti kọ́kọ́ gba ìtọ́jú lẹ́yìn ìgbà tí wọ́n ti fara gba ọgbẹ́ ọta ìbọn yánnayànna láti ọwọ́ àwọn tí wọ́n jẹ́ Fúlàní darandaran ọ̀hún, kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ènìyàn wá sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ṣègùn ọ̀hún tí wọ́n sì ń gbé wọn dé kẹ̀tíkẹ̀tí láti wá máa gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n ó wò wípé ó ṣeé ṣe kí iye àwọn ènìyàn tí wọ́n ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún kí wọ́n ti ju 14 lọ, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà ní ìlú ọ̀hún ni wọ́n ti fara gbọgbẹ́ yánnayànna. Bákan náà ní ọjọ́ yìí kan náà ni àwọn tí wọ́n jẹ́ darandaran ọ̀hún ni wọ́n tún lọ sí wọ́ọ̀dù kan èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Kwande, èyí tí wọ́n pe wọ́ọ̀dù ọ̀hún ní Moon World. Níbi ibẹ̀ ni wọ́n tún ti lọ sí ìlú kan èyí tí wọ́n pè ní Abaji Community. Níbi ibẹ̀ ni wọ́n tún ti lọ bá àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ èyí tí wọ́n wà lóko wọn tí wọ́n ń dáko lọ́wọ́, tí inú wọn sì ń dùn wípé Ọlọ́run ti bá wọn fi èrè sí oko wọn. Ṣàdédé ni àwọn Fúlàní adaranjẹ̀ yìí ni wọ́n ya wọbẹ̀ tó sì gbẹ̀mí lẹ́nu ènìyàn méjì nínú àwọn ènìyàn tó wà ní oko ọ̀hún. Àwọn ẹni tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ fún àwọn oníròyìn wípé lọ́gán tí àwọn ti ń kẹ́fín wípé àwọn ń gbọ́ gìrìgìrì ẹsẹ̀ nínú oko, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yọjú pé àwọn wo lélẹ̀ tí wọ́n ń bọ̀ yìí, tí wọ́n sì kó ìbọn lọ́wọ́, ni àwọn ti tètè fẹsẹ̀ fẹ́. Ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n ká mọ́ inú oko ọ̀hún tí wọ́n jẹ́ méjì ni wọ́n gbẹ̀mí lẹ́nu wọn ní ìfọ́nà ìfọ̀ṣù, èyí tí wọ́n sì tún gbé àwọn ọ̀kadà wọn tí wọ́n fi wá sínú oko wọn, wọ́n sì tún gbé sá lọ jìnnà tèfè lọ síbikíbi tí ẹnikẹ́ni ò mọ̀. Bákan náà ni wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ ní inú ìlú ọ̀hún ni wọ́n ti ń kúrò ní ìlú náà, nítorí wípé wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé kò sí ààbò tó péye fún ẹ̀mí wọn àti dúkìá wọn, débi wípé wọn yóò rí ẹ̀mí láti fi tu èrè oko wọn bí ó bá ta bòkùàbòkùà. Wọ́n wá ti ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Benue wípé kí ìjọba ìbílẹ̀ Benue jọ̀ọ́ kí wọ́n bá wọn wá ìyanjú sí ọ̀rọ̀ yìí tó ti ń fa lọ́gbọ́lọ́gbọ́ ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọba kan ní ìjọba ìbílẹ̀ Òtúpò ní ìpínlẹ̀ ọ̀hún ni ó ti kọ́kọ́ pàṣẹ fún àwọn tí wọ́n jẹ́ Fúlàní darandaran ọ̀hún tí wọ́n ti sọra wọn di darandaran ní àsìkò tí a wà yìí wípé kí wọ́n kó kángára wọn kí wọ́n kúrò ní agbègbè Òtúpò ní ìpínlẹ̀ Benue, nítorí wípé iṣẹ́ láabi èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ ọ̀hún, pàápàá jùlọ níjọba ìbílẹ̀ náà, ni ó ti ń pọ̀ jù, tí ó sì sọ fún wọn wípé òun fún wọn ní gbèdéke ìgbà díẹ̀ láti fi kúrò. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ Fúlàní yìí tí wọ́n jẹ́ darandaran yìí ni wọ́n ti kọtí ikún sí ohun tí ọba ọ̀hún sọ. Ṣé ká wá sọ wípé ọba ni wọn ò ní àṣẹ mọ́ lórí agbègbè wọn ni, tàbí ká wò wípé ejò ń lọ́wọ́ nú, bí kì í bá ṣe wípé àwọn ọba náà ti tọwọ́ bọ ìbọ̀kúbọ̀?
Kò yẹ kí àwọn ọba kí wọ́n máa pa àṣẹ kí àwọn tí wọ́n jẹ́ Fúlàní adaranjẹ̀ tí wọ́n dá wàhálà lẹ̀ sílẹ̀ láàrin ìlú kó máa fọwọ́ pa idà ọba lójú. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ti ń jẹyọ láti ọ̀dọ̀ àwọn ará ìlú pẹ̀lú bí wọ́n ṣe ń fojú wo bí àwọn tí wọ́n jẹ́ darandaran ọ̀hún bí wọ́n ṣe ti ń gbẹ̀mí lẹ́nu àwọn aláìṣẹ̀ ní ìpínlẹ̀ Benue, látàrí wípé àwọn alákatakítí kan wọ́n ṣe ìkọlù sí ẹni tí í ṣe alága ẹgbẹ́ Miyetti Allah, ìyẹn alága ẹgbẹ́ àwọn adaranjẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Benue. Ṣùgbọ́n látìgbà tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti ṣẹlẹ̀, àwọn Fúlàní adaranjẹ̀ tí wọ́n ti sọra wọn di darandaran báyìí ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí kò dín ní 50 níye níjọba ìbílẹ̀ Òtúpò ní ìpínlẹ̀ Benue. Ṣé lóòótọ́ ni wípé òwe àwọn àgbà tí wọ́n sọ wípé ọ̀tá ẹni yìí pòdù ọ̀yà, pẹ̀lú bí ọkọ̀ ayárafẹ́fẹ́ ìpàráàrò ojú òfurufú fún ètò ààbò èyí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé èyí tí ó rà láti lè fi jẹ́ kí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó lè dán sí i ni ó ti wá padà dé báyìí, tí ó sì ti gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú ti ìlú Ìbàdàn, níbi tí gómìnà ti lọ ṣe àyẹ̀wò àti àbẹ̀wò sí àwọn ọkọ̀ òfurufú ayárafẹ́fẹ́ ìpàráàrò ojú òfurufú ọ̀hún láti lè fi jẹ́ kí ètò ààbò kí ó gbópọn sí i ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọkọ̀ ìpàráàrò yìí ni ó ti wá padà wà ní ìbámu pẹ̀lú ìlérí èyí tí gómìnà Ṣèyí Mákindé ṣe wípé òun yóò ra ọkọ̀ ìpàráàrò méjì láti máa fi ṣe ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ti wá wò wípé láti bí ó lé ní ọdún kan èyí tí gómìnà Ṣèyí Mákindé tí ó ti sọ wípé òun fẹ́ ra ọkọ̀ ìpàráàrò, tí ó sì ti lo òbítíbitì bílíọ̀nù láti fi ra ọkọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni àwọn mìíràn sì tún jẹ́ kó di mímọ̀ wípé bí kì í bá ṣe wípé wọ́n kóná mọ́ gómìnà Ṣèyí Mákindé nídìí láti tètè jẹ́ kí ọkọ̀ òfurufú ọ̀hún kó balẹ̀ bàgẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n sọ wípé gómìnà Ṣèyí Mákindé ni ó ti fi owó ọ̀hún ló ti fi ṣararindin tí ó sì ti ná, nítorí wípé láti ọjọ́ 8 oṣù keje ọdún 2025 ni gómìnà Ṣèyí Mákindé ti jẹ́ kó di mímọ̀ fún àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé òun yóò ra ọkọ̀ ìpàráàrò èyí tí yóò máa jẹ́ kí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó gbópọn sí i. Ṣùgbọ́n láti ìgbà náà ni wọ́n kàn rí àlọ́ owó, ṣùgbọ́n wọn ò tí ì rí àbọ̀ rẹ̀, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ti sọ wípé gómìnà Ṣèyí Mákindé ni ó ti fi ọ̀rọ̀ ọ̀hún àti owó ọ̀hún ló ti fi ṣararindin, tí àwọn kan sì tún jẹ́ kó di mímọ̀ pé bí kì í bá ṣe wípé wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire èyí tí ó fọnà ojú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé kò ní rí ojú ráàyè láti sọ wípé òun fẹ́ gbé ọkọ̀ òfurufú ọ̀hún wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìfìdímúlẹ̀ rẹ̀ wípé ọkọ̀ òfurufú ìpàráàrò ti ètò ààbò ni ó ti gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú ti ìlú Ìbàdàn ni ó jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, nígbà tí ó jẹ́ kó di mímọ̀ pé ọkọ̀ ìpàráàrò ọ̀hún ni ó ti gúnlẹ̀ bàgẹ́, èyí tí ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo ìlérí èyí tí gómìnà Ṣèyí Mákindé ṣe wípé òun yóò ra ọkọ̀ ìpàráàrò méjì láti ọjọ́ 8 oṣù keje ọdún 2025 ni ó ti padà wá sí ìmúṣẹ. Ó wá jẹ́ kó di mímọ̀ pé gómìnà Ṣèyí Mákindé ni ó sọ ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 18 oṣù keje ọdún 2026, wípé kí oṣù keje tó wá sópin, wọn yóò rí ọkọ̀ ìpàráàrò ojú òfurufú ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé òun ti ra ọkọ̀ òfurufú ọ̀hún láti orílẹ̀-èdè tóun ti rà á, èyí tí wọ́n sì ti kó gbogbo ẹ̀yà ara ọkọ̀ òfurufú náà wá sí ibùdó iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa Nàìjíríà láti máa ṣe àtúntò àwọn ọkọ̀ òfurufú ọ̀hún èyí tó wà ní ìpínlẹ̀ Èkó kó tó di pé wọn yóò gbé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá ti ṣe tán ní iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa Nàìjíríà, kò ní sí àtúnwí asán mọ́, wọn yóò gbé ọkọ̀ òfurufú ọ̀hún wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ó ti wá gbé ọkọ̀ òfurufú ọ̀hún dé sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná tí í ṣe ọjọ́ 28 oṣù keje ọdún 2026, pẹ̀lú bí àwọn ènìyàn sí inú wọn sì ń dùn wípé gómìnà Ṣèyí Mákindé ni ó ti mú èròǹgbà rẹ̀ àti àfojúsùn rẹ̀ ṣẹ lórí mímú kí ètò ààbò kí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni yóò tún mú kí ìdàgbàsókè kó wà ní ẹ̀ka ètò ààbò láti máa ran àwọn àjọ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lọ́wọ́ láti lè fi jẹ́ kí ètò ààbò kó gbópọn sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ni ó ti wá lọ ṣe àbẹ̀wò sí àwọn ọkọ̀ òfurufú náà láti lè rí dájú wípé Ohun tí ó tọ́ àti ohun tó yẹ ni ó rà wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ni wọ́n ti ń fi ẹnu ṣáta ọkọ̀ òfurufú ọ̀hún, tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn sì ń fi ẹnu pè wípé ọkọ̀ òfurufú náà ni ó dàbí kẹ̀kẹ́ márúwá, èyí tí owó rẹ̀ ò tó iye tí gómìnà Ṣèyí Mákindé tí ó sọ wípé òun rà á. Ṣé ká wá sọ wípé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú? Ọ̀pọ̀ ènìyàn ní ò tiẹ̀ wo bí tí a wà pẹ̀lú bí gómìnà Ṣèyí Mákindé bí ó ṣe ti ra ọkọ̀ ayárafẹ́fẹ́ ọ̀hún láti lè fi jẹ́ kí ètò ààbò kó gbópọn sí i ní ìpínlẹ̀ náà. Ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Ọ̀gágun Abdulsalam A. Ude, ní àwọn tí wọ́n jẹ́ agbébọn apanilẹ́kúnjayé ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí i nílégbèé rẹ̀ tó wà ní agbègbè kan tí wọ́n pè ní Kùrúdù ní olú ìlú ilẹ̀ wa Nàìjíríà nílùú Àbújá. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n ṣe ìkọlù yìí ni wọ́n ti ń dọdẹ ọ̀gágun àgbà ọ̀hún nínú iléeṣẹ́ ọmọ ológun wípé kí ó dé sí ilé rẹ̀ ní ọjọ́ Ajé, tí wọ́n sì wọlé tọ̀ arákùnrin ọ̀hún lọ ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bò ó àti ọkọ̀ èyí tí ó gbé wọlé. Àwọn agbébọn ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹni tí ó jẹ́ ọ̀gágun àgbà ní iléeṣẹ́ ọmọ ológun ọ̀hún ni ó ti máa ń dá wọn lọ́wọ́ kọ́ láti má lè jí àwọn ènìyàn gbé, nítorí wípé ó mú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó mú lọ́kùnkúndùn. Èyí ló mú kí inú bí àwọn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún níbàámu pẹ̀lú àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún ni wọ́n ya wọ iléègbé rẹ̀ pẹ̀lú àwọn ìbọn burúkú burúkú, tí wọ́n sì tún fẹ́ jí ọ̀gágun ọ̀hún gbé kó tó di wípé kọ̀ jálẹ̀ fún wọn wípé òun ò ní tẹ̀lé wọn, nítorí wípé ọmọ ológun ni òun, ni ó fi bẹ̀rẹ̀ sí ní wọ̀yá ìjà pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún. Èyí ló mú wọn kí wọ́n yìnbọn mọ́ ẹni tí í ṣe ọ̀gágun níléeṣẹ́ ọmọ ológun ọ̀hún, ṣùgbọ́n àsẹ̀yìnwá-àsẹ̀yìnbọ̀ wọ́n padà yìnbọn mọ́ òun, ìyàwó rẹ̀, awakọ̀ rẹ̀ àti èèyàn kan tí ó tún jẹ́ ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ tí ó wà lẹ́nu ìloro. Ṣùgbọ́n arákùnrin yìí tí ó jẹ́ ọ̀gágun níléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni ó padà gbẹ́mìí mì látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí rẹ̀ ọ̀hún ni wọ́n ti wá padà gbé lọ sí ilé ìwòsàn láti lọ́ọ́ máa gba ìtọ́jú tó péye. Ọ̀gágun Ude ni ó wá láti ìpínlẹ̀ Enugu, tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà yìí tí ó ní ìwà kíkanjú, tí ó sì ní ọ̀wọ̀ púpọ̀ fún ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ní ọdún tó ń bọ̀ ní ọ̀gágun ọ̀hún tó wà ní ipò colonel ní kì bá dé ipò brigadier general ní ọdún tó ń bọ̀ tó bá jẹ́ pé ó sì wà láyé. Iṣẹ́ ìwádìí wá ṣàfihàn rẹ̀ wípé ọ̀gágun yìí, èyí tí ó ti dolóògbé báyìí, ni ó sì dúró tanda gidigba nígbà tí àwọn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún tí wọ́n ya bo ilé rẹ̀ tí wọ́n fẹ́ jí gbé, tí ó sì dúró tì wọ́n wípé kò síbi kankan tí wọ́n ń gbé òun lọ, èyí tó fi ṣàfihàn rẹ̀ wípé ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà gidi ni, èyí tó mọ iṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé ikú ẹni tí í ṣe ọ̀gágun Ude yìí ni ó jẹ́ ohun kan tí ó bà àwọn ní inú jẹ́ púpọ̀, nítorí wípé ó ti kó ipa tó jọjú sí ẹ̀ka ètò ààbò ní apá àríwá ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà, tí ó sì ti ṣe àwọn iṣẹ́ ìríjú lóríṣiríṣi bíi ní orílẹ̀-èdè olómìnira ti Chad, orílẹ̀-èdè France àti àwọn ìwọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ mìíràn ní àwọn orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ti ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, kó tó di wípé àwọn agbébọn ọ̀hún wọ́n ya wọ ilégbèé rẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Ajé tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àwọn apàṣẹ ẹgbẹ́ alákatakítí tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú tá a tún lè pè ní báńdíìtì, ọ̀kan lára wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Iliya Mairasha, ní ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ nínú ìtàkùrọ̀gàn ìbọn àti ìjà òun fàákájà èyí tó wáyé láàrin àwọn ọmọ ológun ilẹ̀ yìí pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ adàlúrú ọ̀hún tí a tún mọ̀ sí báńdíìtì ní ìlú kan tí wọ́n pè ní Guga níjọba ìbílẹ̀ Bakori ní ìpínlẹ̀ Katsina. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó jẹ jáde níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ agbébọn tí a mọ̀ sí báńdíìtì ọ̀hún tí wọ́n jẹ́ bíi 40 níye, ìyẹn 40, ni wọ́n ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 6 kù 20 ìṣẹ́jú ní ọjọ́ 26 oṣù keje ọdún 2026 yìí, níbi tí ìròyìn ti gbé wípé àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú tí a tún mọ̀ sí báńdíìtì tí wọ́n lé ní 200 níye tí wọ́n kó ìbọn lọ́wọ́ ni wọ́n ń lọ sí ìlú kan tí wọ́n pè ní ìlú Guga níjọba ìbílẹ̀ Bakori ní ìpínlẹ̀ Katsina, èyí tí àwọn tí wọ́n jẹ́ ènìyàn tí wọ́n rí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀dá ọ̀hún tó fi kàn sí àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wípé kí wọ́n jọ̀ọ́, àwọn ti rí àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú tí wọ́n ti gbé ìbọn lọ́wọ́ tí wọ́n tó bíi 200 níye, tí wọ́n sì ti lọ sí ìlú Gúgà láti lọ́ọ́ ṣe wọ́n lọ́ṣẹ́. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí àwọn gbọ́ ọ̀rọ̀ yìí ni àwọn bẹ̀rẹ̀ sí ní ta mọ́ra, tí àwọn sì kó àwọn ohun ìjagun wọn ó di ìlú Gúgà láti lọ kojú àwọn agbébọn èyí tí ẹni tí í ṣe Ìdí Abasu Aiki èyí tí ó léwájú wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé Ìdí Abasu Aiki yìí ni ó tún ránṣẹ́ pé Mairasha èyí tí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà èyí tó ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ ọ̀hún ń pé kó wá kún òun lọ́wọ́ nínú ìkọlù èyí tí òun fẹ́ lọ ṣe sí ìlú Gúgà ọ̀hún níjọba ìbílẹ̀ Bakori. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀dá yìí bíi Idi Abasu Aiki àti Mairasha ni wọ́n ti ń domi àláfíà ìjọba ìbílẹ̀ Tafse ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ti ń dàrú kó tó di wípé wọ́n tún kúrò níbẹ̀, wọ́n wá sí ìpínlẹ̀ Katsina. Lọ́gán tí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ẹ̀ka ti ẹkùn 17, ìyẹn 17 Brigade, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀yáàjà pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀dá ọ̀hún kó tó di wípé ọwọ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ó tẹ̀ wọ́n tí ó sì dùn wọ́n, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí wọ́n lé ní 40 níye tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀dá báńdíìtì ọ̀hún, tí wọ́n sì tún gbẹ̀mí lẹ́nu àwọn tí wọ́n jẹ́ apàṣẹ wọn tí wọ́n tó 8 níye. Nínú wọn ni ẹni tí í ṣe Mairasha yìí níbi ibẹ̀ ló wà, ṣùgbọ́n Idi Abasu Aiki ni ó sá lọ nígbà tí ó ti fi ara gba ọgbẹ́ ọta ìbọn èyí tí wọ́n sì wò wípé ó ṣeé ṣe kí ó padà gbẹ́mìí mì pẹ̀lú bí ọta ìbọn bí ó ṣe ti bà á. Ṣùgbọ́n wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé Iliya Mairasha yìí ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀, ẹni tí ó ti máa ń domi àláfíà ìpínlẹ̀ Zamfara rú kó tó di pé ọwọ́ tẹ̀ ẹ́ ní ìpínlẹ̀ Katsina. Níbàámu pẹ̀lú ìjábọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n tiẹ̀ ti gbẹ̀mí lẹ́nu àwọn tí wọ́n jẹ́ ọdẹ ní agbègbè náà tí wọ́n jẹ́ márùn-ún níye. Nígbà tí wọ́n ń bọ̀ tí wọ́n ti rí àwọn ọdẹ ọ̀hún lójú ọ̀nà wọn ni wọ́n ti pa àwọn ọdẹ márààrún ọ̀hún. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó tún jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ní ìpínlẹ̀ Katsina àti ìjọba ìpínlẹ̀ Katsina, wọ́n fi oríyìn fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún àti àwọn ọlọ́dẹ fún bí wọ́n ṣe ti kojú àwọn alákatakítí yìí tí wọ́n sì jẹ́ kí wọ́n rí ọṣẹ́ wọn ṣe ní ìlú Gúgà níjọba ìbílẹ̀ Bakori ní ìpínlẹ̀ Katsina. Àṣé lóòótọ́ ni ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n sọ wípé ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, kò mọ̀ pé ohun tó dùn ní ń pani. Báyìí náà ni ọ̀rọ̀ rí fún arákùnrin kan tí í ṣe ẹni 30 ọdún tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Awal, pẹ̀lú bí ó ṣe ti gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí àwọn kan tí wọ́n mú tí wọ́n sì dídùn dùyà fún un tí wọ́n nà pa kú fínfín látàrí wípé ó ń yan àlè pẹ̀lú arábìnrin kan ní ìpínlẹ̀ Kano. Níbàámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ náà, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 24 oṣù keje ọdún 2026 ní agbègbè kan tí wọ́n pè ní Sheka ní ìpínlẹ̀ Kano, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti ráwọ́ tó àwọn mẹ́ta tí wọ́n jẹ́ afurasí wípé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano, ìyẹn CSP Abdullahi Haruna Kiyawa, ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún ní ọjọ́ Ajé wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Ali, ẹni 40 ọdún, àti arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sulaiman Lawan, ẹni ọdún 27, ìyẹn 27, ni wọ́n fi ẹ̀tàn ni wọ́n fi tan arákùnrin èyí tí wọ́n pọ̀ ọ̀hún orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Awalu yìí ni wọ́n fi tàn án kúrò níbi tó wà, nítorí wípé arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Ali yìí ti ṣe ẹni 40 ọdún ni arákùnrin Abubakar Awali yìí ni ó ń fẹ́ ìyàwó rẹ̀ tí wọ́n sì tán wọkọ̀rọ̀ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ú títí tí ẹ̀mí fi bọ́ ní ẹnu rẹ̀. Lọ́gán tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n gbọ́ sí ọ̀rọ̀ yìí ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rìnkìnníwín iṣẹ́ ìwádìí èyí tó sì ti ráwọ́ tó àwọn mẹ́ta kan tí wọ́n ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ láabi yìí. Wọ́n ti ráwọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ali, ẹnì kejì Lawan, àti arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ashfat Umar, ẹni ọdún 22, ìyẹn 22, èyí tí ó jẹ́ ìyàwó Ali ọ̀hún gangan ni wọ́n ti ráwọ́ tó báyìí tó sì ti wà Ní àgọ́ ọlọ́pàá tó ti ń wò páípáí lórí ohun tí wọ́n rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano, ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n gbé arákùnrin ọ̀hún dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ṣègùn ti Murtala Muhammed tó wà ní ìpínlẹ̀ Kano, ṣùgbọ́n ẹ̀pa ni ò padà bóró mọ́, èyí tí ẹlẹ́ran ti padà tú, tí wọ́n sì ti padà gbé òkú arákùnrin ọ̀hún sí ibi tí wọ́n ń gbé òkú pamọ́ sí láti máa ṣe iṣẹ́ ìwádìí lórí òkú rẹ̀, láti lè fi ìdí òkodoro ọ̀rọ̀ láti lè fi múlẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó tún jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano, ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí iṣẹ́ ìwádìí bá ti parí ni wọn yóò sọ́ńgọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lọ sí iwájú ilé ẹjọ́ láti lọ gba ìdájọ́ tó yẹ ní ọ̀dọ̀ adájọ́. Bákan náà ló wá jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano ni ó sì ní ìfarajì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Bí àwọn ènìyàn bá ti wá kẹ́fìn ohunkóhun tó lòdì sí òfin, kí wọ́n tètè kàn sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá yìí tó bá súnmọ́ wọn jùlọ láti lè gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ráwọ́ tó àwọn mẹ́ta kan èyí tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu arákùnrin kan ẹni ọdún 25, ìyẹn 25 years old, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Mbaya, tí gbogbo ènìyàn tún mọ̀ sí Ibe, tí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu rẹ̀. Èyí tí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu arákùnrin yìí tí ó sì ti ń fa lọ́gbọ́lọ́gbọ́ àti oríṣiríṣi ojú ìwòye káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí fọ́nrán kan tí ó ń ṣe ń lọ lórí ayélujára, pẹ̀lú bí wọ́n ṣe ti fi ẹ̀sùn kan arákùnrin Ibrahim Mbaya yìí wípé ó jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tí í ṣe iPhone 12 ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, wọ́n jẹ́ kó di mímọ̀ pé Mbaya yìí ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ṣègùn òyìnbó ti ìlú Jos pẹ̀lú bí kò ṣe mọ ohun tó ń ṣe, pẹ̀lú bí wọ́n ṣe lù ú ní àlùbami ní ọjọ́ 26 oṣù keje ọdún 2026 láti ọwọ́ àwọn ọ̀dọ́ kan, èyí tí wọ́n sì sọ wípé ó ti padà gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn ìgbà tí wọ́n gbé dé ilé ìwòsàn náà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ ti tẹ àwọn mẹ́ta kan èyí tí wọ́n lọ́wọ́ nínú ìwà láabi yìí, tí wọ́n sì ti ran iṣẹ́ ìwádìí lọ́wọ́ láti lè fi jẹ́ kí wọ́n mọ ohun tó ṣokùnfà kúlẹ̀kúlẹ̀ ìdí tó fi na arákùnrin ọ̀hún tó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Níbàámu pẹ̀lú ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti kojú ọ̀rọ̀ sí irúfẹ́ ìwà pálapàla yìí pẹ̀lú bí wọ́n ṣe pa arákùnrin yìí lórí ẹ̀sùn wípé ó jí fóònù, ìyẹn iPhone 12, tó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún gẹ́gẹ́ bí ohun tó bani lọ́kàn jẹ́, tí ó sì pè fún iṣẹ́ ìwádìí tó gúnmọ́. Ju bí àwọn ènìyàn ṣe ń wo arákùnrin Mbaya yìí lọ, arákùnrin Mbaya yìí ni ó jẹ́ ọmọ ọdún 25 tí ó sì fẹ́ràn ìwé kíkà àti kó máa ṣe ara lóge, kí ó sì máa yan fanda, tí a mọ̀ sí beauty pageant, tí ó sì tún jẹ́ èèyàn kan tó máa ń gbé ẹwà ga, ìyẹn model, èyí tí ó fi ń ṣiṣẹ́ ṣe nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún àti lẹ́yìn ilé ẹ̀kọ́ rẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé arákùnrin Ibrahim Mbaya yìí ni ó jẹ́ èèyàn kan tí ó ní ògo ọjọ́ iwájú gidi, ṣùgbọ́n àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yìí ni wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wípé ó jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iPhone 12, èyí tí wọ́n tiẹ̀ fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí kó tó di pé wọ́n gbẹ̀mí lẹ́nu arákùnrin yìí. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti padà rawọ́ tó àwọn mẹ́ta yìí tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe ṣekú pa arákùnrin yìí, tí wọ́n sì lù ú ní àlùbami, tí wọ́n sì sọ̀rọ̀ mọ́ igi títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Èyí ni a fi ń gba àwọn ará ìlú lámọ̀ràn láti iléeṣẹ́ Yorùbá Gidi TV wípé ẹ jẹ́ ká máa ṣe ìwádìí ohun gbogbo dájú, ká sì fi èyí tí ṣe òkodoro ọ̀rọ̀ múlẹ̀ nínú ohunkóhun tí a bá ń ṣe, àti wípé ṣíṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹni tí a tún mọ̀ sí jungle justice ni ó lòdì sí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Bí a bá ti kẹ́fìn kankan, ohun tó tọ̀nà tí ó yẹ ni láti kàn sí àwọn agbófinró láti fi ọ̀rọ̀ ọ̀hún tó wọn létí. Àwọn àgbà bọ̀, wọ́n ní wípé inú bíbí ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Bákan náà wọ́n tún máa sọ wípé inú bíbí mi ìfiṣẹ́ mi ràn ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ ọ lọ́wẹ̀. Èyí ni ó wà níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano pẹ̀lú bí wọ́n ṣe ráwọ́ tó arábìnrin kan tí ó wá láti ìpínlẹ̀ Jigawa tí í ṣe ẹni ọdún 25 níye, ìyẹn 25, tí orúkọ rẹ̀ ń jẹ́ Maimunatu Idris, pẹ̀lú bí ó ṣe ti fi ọ̀bẹ ṣóńṣó tó ṣe fi gún ọkọ àfẹ́sọ́nà rẹ̀, tí ó sì mú ọ̀bẹ ọ̀hún tí ó sì tún fi rẹ́ nǹkan ọmọkùnrin arákùnrin ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 26 oṣù keje ọdún 2026 ní nǹkan bíi aago kan kù ìṣẹ́jú 10, ìyẹn 12:50 p.m., ní ilé ìtura kan tí wọ́n pè ní Durbar Hotel tó wà ní agbègbè Badawa ní ìpínlẹ̀ Kano. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣàkóso ilé ìtura ọ̀hún ni ó kàn sí àwọn ọlọ́pàá wípé àwọn kẹ́fín arákùnrin kan àti arábìnrin kan èyí tọ́jọ́ ní fàákàjà nínú ilé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo kó tó di wípé wọ́n sọ wípé arábìnrin ọ̀hún ni ó wá láti ìjọba ìbílẹ̀ Maigatari ní ìpínlẹ̀ Jigawa, tí wọ́n sì ti fi ẹ̀sùn kàn án wípé ó fi ọ̀bẹ gún ọkọ àfẹ́sọ́nà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó sì tún fi ọ̀bẹ ọ̀hún fi gé nǹkan ọmọkùnrin rẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì tí wọ́n jọ ní èdè àìyedè. Látẹ̀lé ọ̀rọ̀ yìí, wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Badawa láti wá sí ilé ìtura wọn, èyí tí ẹni tí í ṣe ọ̀gá àgbà ní iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, ìyẹn DPO, tí ó sì léwájú àwọn ikọ̀ ọlọ́pàá lọ sí ilé ìtura náà kó tó di pé wọ́n ráwọ́ tó arábìnrin ọ̀hún, tí wọ́n sì túbọ̀ ọ̀bẹ ọ̀hún náà ní ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó tí wọ́n yóò lò níwájú ilé ẹjọ́. Wọ́n ti wá gbé arákùnrin Abubakar Imam yìí lọ sí ilé ìwòsàn láti lọ́ọ́ máa gba ìtọ́jú tó péye. Ńgbà tí wọ́n fi bi arábìnrin ọ̀hún léèrè wípé kí ló rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́ tó fi gbèrú ìgbésẹ̀ yìí, ó jẹ́ kó di mímọ̀ pé òun mọ̀ wípé ọkọ òun tí í ṣe àfẹ́sọ́nà òun ni ó fẹ́ fẹ́ obìnrin mìíràn tí ó sì fẹ́ fi òun sílẹ̀, tí àwọn ti jọ ń bá eré ìfẹ́ wọn bọ̀ láti ọjọ́ tó ti pẹ́. Níbàámu pẹ̀lú èèyàn kan èyí tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí ó jẹ́ aṣọ́gbà ní ẹ̀gbẹ́ ilé ìtura ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé òun gbọ́ nígbà tí arábìnrin ọ̀hún tó ń sọ fún ọkọ àfẹ́sọ́nà rẹ̀ wípé kó jẹ́ káwọn lọ sí ilé ìtura ọ̀hún láti lọ jẹ̀gbádùn ara wọn, kó tó di pé ọkọ àfẹ́sọ́nà rẹ̀ náà gbà sí lẹ́nu tí àwọn méjèèjì sì lọ sí inú ilé ìtura ọ̀hún. Ṣùgbọ́n ohun tó yani lẹ́nu wípé òun tún padà gbọ́ wípé obìnrin yìí ni ó ti padà gún ọkùnrin náà tí ó sì tún ti gé nǹkan ọmọkùnrin rẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ohun tí òun mọ̀ lórí ọ̀rọ̀ òun nù. Nígbà tí òun náà yóò máa fi èsì sí ọ̀rọ̀ yìí, ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano, Ibrahim Adamu Bakori, ni ó sọ wípé òun kọjú ọ̀rọ̀ sí irúfẹ́ ìwà pálapàla yìí. Bẹ́ẹ̀ náà ni ó sì tún rọ àwọn ará ìlú wípé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́, kí wọ́n má máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn, kí wọ́n rí i dájú pé wọ́n máa kàn sí àwọn àjọ èyí tí ọ̀rọ̀ kàn láàrin ìlú láti bá wọn yanjú aáwọ̀ èyí tí ó bá ń ṣẹlẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá ti parí iṣẹ́ ìwádìí ọ̀hún lọ́gán ni wọn yóò fi ojú arábìnrin náà bá ilé-ẹjọ́ láti lọ́ọ́ gba ìdájọ́ tó yẹ níwájú adájọ́. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.